Pé Jésù ṣe o. Olúwo ṣeun, Ọlọ́run á yìn ọ́. Ọlọ́run á gbé ọ ga. Ọlọ́run á fi ọpẹ́ fún ọ. Ọlọ́run á fi ìyìn fún ọ. Ọlọ́run á fi ògo fún ọ. We thank you, Lord. Let's appreciate Him fún ìfẹ́ ńlá ìta gbígbà níwájú rẹ̀, fún àánú ńlá Ọlọ́run tó pọ̀ bí yan ní gbogbo ọ̀nà wa gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Jésù a júbà rẹ̀ fún oore ńlá rẹ̀. A yìn ọ́ lógo fún ẹwà rẹ̀. A gbé ọ ga fún tó ń ṣe. Let's begin to thank Him and appreciate Him. Let's worship Him and give praise to Him. Let's adore Him and worship Him. Let's honor the Lord and bless His holy name. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ṣe lọ́wọ́ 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 lọ́wọ́. Oore gbogbo, oore lórí ayé wa. Pé Jésù ṣe o. Ọlọ́run mi ò mọ̀ ṣe é. Ẹlẹ́dàá mi, mo yìn ọ́. A gbé ọ ga fún oore rẹ gbogbo. Jésù, a yìn ọ́. Jésù, a gbé ọ ga. Jésù, a fi ọpẹ́ fún ọ. A fi ìyìn fún ọ fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Let's begin to appreciate Him. Let's honor Him. Ẹ ká dúpẹ́ fún oore gbogbo, oore tí Ọlọ́run ṣe. Oore rẹ̀ lórí ayé wa. Oore rẹ̀ lórí ilé wa. Oore rẹ̀ nínú ayé wa, nínú ayé ọmọ gbogbo. Let's thank Him. Let's appreciate Him. Olúwo ṣeun. Ọlọ́run Ísírẹ́lì o ṣeun. Ẹ̀mọ́ Ísírẹ́lì, a yìn ọ́. A gbé ọ ga fún oṣù ọ̀tun. Thank Him for new month. Thank Him for that new month in your life. Ẹ ká dúpẹ́ fún oṣù ọ̀tun yìí. Èyí tó fún wa ní oore ọ̀fẹ́ láti rí. Thank you, Lord, fún ìbẹ̀rẹ̀ ọ̀tun. Thank you, Lord, for a new beginning. Let's thank the Lord for a new beginning. Ẹ ká dúpẹ́ fún ìbẹ̀rẹ̀ ọ̀tun. Thank you, Lord, for a new beginning. Let's thank Him that will bring joy, that will bring happiness, that will bring fulfillment, that will bring grace, love over us, kindness, goodness. Let's thank Him for a new beginning that will bring breakthrough, success, open doors in our life. Let's thank Him, Jehovah God. We thank you, Lord, for a new beginning. Lord, we worship you for a new beginning. Let's honor Him. Let's worship Him. Give that praise to Him. Give that honor to Him. Give that worship to Him. Give that praise to the Lord. Ọlọ́run for a new beginning. Thank you, Lord, fún ìbẹ̀rẹ̀ ọ̀tun. Lift your voice and worship Him. Thank Him for what the Lord has done and for what the Lord will do again. Exalt Jesus. Exalt His holy name. Thank you, Jesus. Thank you, our God, our place, strength, our refuge, our power. Thank you, Jesus, our Lord. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ńlá Ọlọ́run gbogbo lórí ayé wa. Oore Ọlọ́run lórí ayé wa, lórí ayé ọmọ. Oore Ọlọ́run ní gbogbo ọ̀nà. Thank Him. Worship Him. Give that praise to Him. Can we exalt the Lord and worship Him for what He has done? Can you exalt the Lord and worship Him? Worship the Lord, exalt Jesus. Exalt Jesus. Exalt Jesus. Worship Him. Exalt Jesus. Bless His holy name. Exalt Jesus. Worship His holy name. Exalt Jesus. Thank His holy name. Bless His holy name. Honor His holy name. Praise His holy name.
Sabbath his holy name. Honor the name of our God. Thank him for what he has done for you. Thank him for what he's doing. Exalt Jesus. Magnify Jehovah God for the deliverance of his word, for his power in our life. Thank you, Lord Jesus. Exalt him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Oṣù ọ̀tún rèé, ó mú ọ bẹ̀rẹ̀. Jésù ṣeun. Jésù ṣeun. Ọba ńlá, ó mà ṣe o. Alágbádá ṣe o. Ọlọ́run ìmọ́lẹ̀, ó ṣe o fún oore ọ̀fẹ́ yìí. Jésù ṣe o. Mo dúpẹ́, Jésù, mo dúpẹ́ o. Pé ọ̀fẹ́ yìí. Mo dúpẹ́, Jésù, mo dúpẹ́ o. Fún oore ọ̀fẹ́ yìí, ìwà ìwà ló tọ́ mi sọ́nà ìgbàlà. Láyé mi bá lè dára. Dúpẹ́, Jésù, mo dúpẹ́ o. Fún oore ọ̀fẹ́ yìí. Thank him, Father, we thank you. Thank you, Lord Jesus. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí o. Ọ̀tá fẹ́ ká parí ẹ̀ sí ìrìn àjò oṣù tó kọjá. But Ọlọ́run ló jẹ́. The enemy want us to end it last month. But God has given us grace to see this month. And we know that the one that has given us that grace will not leave us in this month. Kò ní pa wá mọ́ ní oṣù tó kọjá. Ó wá pa wá rẹ́ ní oṣù eléyìí. He will not deliver you, save you, protect you last month and destroy you in this month. God is faithful to see you through the end of the year and to see more years in your life. Lift your voice and thank Him. Oṣoore mi lè gbàgbé rẹ o. Oṣoore mi lè gbàgbé. Oṣoore mi lè gbàgbé rẹ o, bàbá mi. Oṣoore mi lè gbàgbé. Mi lè gbàgbé o. Rẹ Jésù. Oṣoore, oṣoore mi lè gbàgbé. Mi lè gbàgbé o. Rẹ Jésù. Oṣoore, oṣoore mi lè gbàgbé. Lift up. Oṣoore mi lè gbàgbé rẹ o, dádì mi. Oṣoore mi lè gbàgbé, ẹlẹ́dàá mi. Oṣoore mi lè gbàgbé rẹ, bàbá mi. Oṣoore mi lè gbàgbé. Mi lè gbàgbé o rẹ Jésù. Oṣoore, oṣoore mi lè gbàgbé. Mi lè gbàgbé o rẹ Jésù. Oṣoore, oṣoore mi lè gbàgbé. Àṣewẹ́rẹ́ ní iṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó dá mi lóhùn. Àṣewẹ́rẹ́ ní iṣẹ́ Olúwa. Lift your voice and thank him. Ọba tí mo pè tó ń jẹ́. Àṣewẹ́rẹ́ ní iṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó dá wa lóhùn sẹ̀.
That answers prayers. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa, our Lord. Ọba tí mo pè tó ń jẹ́. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó ń jẹ́. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó ń jẹ́. Praise him, praise him. King of glory, praise him. Praise Jehovah. Hallelujah, amen. Praise him, praise him. King of glory, praise him. Praise Jehovah. Hallelujah, amen. Praise him, praise him. King of glory, praise him. Praise Jehovah. Hallelujah, amen. Praise him, praise him. King of glory, praise him. For goodness. Praise Jehovah. Hallelujah, amen. Praise him, praise him. Bí Ọlọ́run wa o. Praise him, praise him. Hallelujah, amen. Praise him, praise him. King of glory, praise him. Praise Jehovah. Hallelujah. Lift your voice and bless him. Exalt him. Ó tó bẹ́ Ọlọ́run jù bẹ́ẹ̀ lọ. Thank you lónú oṣù yìí. Ọba tí òjò bàjẹ́ fún ọ. Olúwa ṣeun o. Olúwa wa o. Kí èèyàn fi gbogbo ènìyàn. Ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Ó dára, ẹ dára. Olúwa mi o. Ẹ dára sí wa o. Inú àwọn òrìṣà kò sálákàwé yín. Olúwa wa, Olúwa wa, ẹ dára sí wa. Olúwa mi ò dára, ẹ dára. Olúwa mi ò, ẹ dára sí wa o. Nínú òrìṣà kò sálákàwé Olúwa wa, ẹ dára sí wa. Lift your voice and just begin to exalt the Lord and thank Him for that grace. Thank Him. Thank Him. Thank Him. Let's exalt Jehovah God. Let's appreciate Him. Thank the Lord and thank Him. Appreciate Him. Jehovah God, we exalt you. We magnify you. Lord, we thank you, Lord Jesus. Lord, we thank you. We exalt your name. Let's begin to thank Him. Let's begin to honor Him. Jesus, we thank you, Lord. Jesus, we honor you, Lord. We worship your name. We exalt you. We magnify you. We thank you, Lord, for what you are doing. Let's exalt Jesus. Let's exalt him. Let's thank him. Thank the Lord for grace. Thank the Lord for his love. Dúpẹ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ tó gbà wá. Oore ọ̀fẹ́ tó kó wa yọ pé Jésù máa ṣe o. Olùgbàlà ó máa ṣe o. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó máa ṣe o. Ẹ dúpẹ́ fún oore tó ń ṣe. Jésù ṣe. Jésù ṣe.
Jésù ṣé. Jésù ṣé. Olùgbàlà ó máa ṣeun o. Olùgbàlà ó máa ṣeun o. Ọlọ́run, a dúpẹ́ fún oore tó ń ṣe. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ, bàbá. A dúpẹ́ fún àánú ìwọ Jésù. Fún oore ọ̀fẹ́ ìwọ Ọlọ́run lórí ayé wa. Jésù máa ṣeun. Olùgbàlà, a dúpẹ́ fún oore ọ̀fẹ́ ìwọ Ọlọ́run lórí ayé wa sẹ́. Ọlọ́run, dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Jésù ṣé. Jésù máa ṣeun. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run. Father, we thank you. Father, we honor you. We thank you for your grace. We thank you for your love. We thank you, Lord Jesus. We thank you, Lord Jesus. We thank you, Lord Jesus. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ yìí. Dúpẹ́ fún àánú Ọlọ́run. Bẹ́ẹ̀ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ Jésù yìí. Jésù máa ṣeun. Jésù máa ṣeun. Jésù máa ṣeun. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà ó máa ṣeun. Fún oore ọ̀fẹ́ èyí tó fún wa. Fún àánú ńlá èyí tó fún wa. Fún àánú ńlá. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí èyí tí Ọlọ́run fún wa. Let's thank him. Let's appreciate him. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ̀ sẹ́. Jésù máa ṣeun fún ọwọ́ ògo Ọlọ́run àti ẹwà rẹ̀ lórí ayé wa. Jésù ṣe. Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà yìn ọ́ fún oore ọ̀fẹ́ rẹ̀. Olùgbàlà yìn ọ́ fún àánú ìwọ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore tí Ọlọ́run ń ṣe. Dúpẹ́ fún àánú rẹ̀ sẹ́. Olùgbàlà ó máa ṣe o. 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 Dúpẹ́ fún oore ọ̀fẹ́. Ẹni mọ Ísírẹ́lì ó ṣe. Ẹni mọ Ísírẹ́lì ó ṣe. Ẹni mọ Ísírẹ́lì á yìn ọ́. Ẹni mọ Ísírẹ́lì á gbé ọ ga fún oore ọ̀fẹ́. Ẹni mọ Ísírẹ́lì ó ṣe fún ìyanu. Ó ṣe fún ògo rẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Jẹ́ ká sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. Ẹni mọ Ísírẹ́lì, Olúwa dáríjì. Ẹ pé Jésù sẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. Olúwa dáríjì. Olúwa dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. Let's ask the Lord that Lord should forgive every sin that may be in our life, in our home. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. Ẹ pe orúkọ Jésù dáadáa. Every sin, the Lord God of heaven to forgive all our sins, all our iniquity, all our trespasses, all our transgression. Èyí tí ò jẹ́ kí ògo Ọlọ́run bú jáde. Ẹ sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo pé kí Ọlọ́run dáríjì. Oore ọ̀fẹ́ ọ̀rọ̀ rẹ̀ kó dájú fún wa. Let's lift our voice. Gbogbo ẹ̀ṣẹ̀, every sin that might deny me of God's blessing, of God's glory. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tí ò jẹ́ kí ògo Ọlọ́run bú jáde. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tí ò jẹ́ kí Ọlọ́run farahàn. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run dáríjì lọ́wọ́lọ́wọ́. Ẹ pe Jésù dáadáa. The Lord God of heaven to forgive those sins in the name of Jesus. Lift your voice and talk to God. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. Let Jehovah God forgive every sin, every iniquity in our heart, in our life. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. Olúwa dáríjì. Olúwa dáríjì. Olúwa dáríjì. Lift your voice and begin to pray. Kí Ọlọ́run kó dárí gbogbo ẹ̀ṣẹ̀ jì. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. Ask the Lord, my Lord and my Father, forgive all my sins, O God. Every sin, every iniquity in the name of Jesus. All trespasses, all transgression in our heart, in our life. Ẹ pe orúkọ Jésù. Olúwa dáríjì. Lift your voice and talk to him. Ẹ pe orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. Olúwa dáríjì. Ẹ pé Jésù. Jésù. Olúwa dáríjì. Ẹ sọ fún Ọlọ́run tó pọ̀ nípa tágbára.
Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. Olúwa dáríjì. Ask the Lord to forgive every sin, every iniquity of our heart, every iniquity of our life in the name of Jesus. Ẹ pe orúkọ Jésù dáadáa. The Lord Jehovah God. Jésù, Olúwa dáríjì gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. All our sin, all our iniquity, all our trespasses, all our transgression before the Lord. Ẹ pe orúkọ Jésù dáadáa. That Jehovah God to forgive those sins in the name of Jesus. Cleanse us from every iniquity of our heart. In the name of Jesus, cleanse us from every iniquity of our life. Ẹ pe orúkọ Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. Ọlọ́run dáríjì. Ask the blood of Jesus to wash away all those sins, all those iniquity, all those trespasses, all those transgressions in the name of Jesus. Ẹ pe orúkọ Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dáríjì. Ẹ̀jẹ̀ Jésù kó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́. Let the blood of Jesus wash away all our sin, all our iniquity, all our sin, all our iniquity, all our trespasses, all our transgression. Ẹ pe orúkọ Jésù. Mazata tarabayaba. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. Ẹni máa Ísírẹ́lì dáríjì. Àánú rẹ kó gbà mí. Let your mercy deliver me. Let your mercy rescue me. Somebody open your heart and pray that the mercy of God to deliver us, that the mercy of God to rescue us. Somebody pray. Mazuka talima osotoriawa. Orúkọ Jésù, that the mercy of God to deliver us, that the mercy of God to rescue us in the name of Jesus. Open your heart and pray. Mazuka talima ozukata. Materia and asikeyaba. Orúkọ Jésù dáadáa. Ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ̀ wá. Somebody pray. Mazuku tolima osotoyawa. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ̀ wá. Ẹ sọ fún Ọlọ́run. Ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ayé wa. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ilé wa. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ iṣẹ́ wa. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ayé ọmọ wa. Ẹ pe orúkọ Jésù kí ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ̀ wá. Kí ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ̀ ayé wa. Kí ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ̀ ilé wa. Kí ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ̀ iṣẹ́ wa. Kí ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ̀ ilé wa. Ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ̀ ilé wa. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ilé mi. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé ọmọ mi. Let the blood of Jesus wash you, wash our life, wash our home, wash our family. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́ lónìí. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà. Pe orúkọ Jésù dáadáa. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi, wẹ̀ ilé mi, wẹ̀ iṣẹ́ mi. Somebody pray that prayer. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn wẹ̀ ayé mi láti sísìn lọ. Wẹ̀ ayé ọmọ mi. Wash me, purify me, purify my heart, purify my life in the name of Jesus. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ayé mi. Somebody pray. Open your heart to him. Kí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó wẹ̀ ọ́. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó tú ayé rẹ ṣe. Ọmọlọ́run, lanu gbàdúrà. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn tú mi ṣe lónìí. In the name of Jesus, purify me, sanctify me. Somebody pray that the blood of Jesus purify you, sanctify you, wash me, purify me. Ẹ pe orúkọ ẹ̀jẹ̀ Jésù tú mi ṣe. Somebody pray and talk to God that the blood of Jesus to purify your heart, to sanctify you in the name of Jesus. Ikadababa suntoyaba. Ẹ̀jẹ̀ Jésù tú ayé mi ṣe. Ẹ̀jẹ̀ Jésù tú orí mi ṣe. Ó yá, pe orúkọ Jésù, that the blood of Jesus to wash you, that the blood of Jesus to wash you, and the blood of Jesus to wash you, and the blood of Jesus to wash you.
Orúkọ Jésù dáadáa. That the blood of Jesus to wash you in the name of Jesus. Ẹ pe orúkọ Jésù. That the blood of Jesus to purify you. That the blood of Jesus to wash you. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi láti sísìn lọ. Purify my heart. Purify my life. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ilé mi láti sísìn lọ. In the name of Jesus. Ẹ pe orúkọ Jésù dáadáa. Nwani karaba osuntoyaba. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ilé rẹ. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ayé ọmọ rẹ. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ iṣẹ́ rẹ. Let the blood of Jesus purify my heart. Purify my life. In the name of Jesus. Ẹ pe orúkọ Jésù. Mazikatalia. Ẹ̀jẹ̀ Jésù. Rapatoriama osotoyaba. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ilé mi. Somebody pray. My Lord and my God. Ẹ̀jẹ̀ Jésù. Lateriama osotoriama. Mazukatalia. Motoriama osotoyaba. Matoria asatelebo. Matori anda isatayaba. Orúkọ Jésù dáadáa. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ayé mi. Ẹ sọ fún Jésù sẹ́. Mozute keriaba. Ẹ sọ fún Ọlọ́run. Mataraba osotoyaba. Matori anzakarabo. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ilé mi. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ iṣẹ́ mi. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ilé mi. Ẹ pe orúkọ Jésù. Mazuta teriama osotoyabo. Ẹ pe orúkọ Jésù sẹ́. Kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ilé rẹ. Let the blood of Jesus purify you. In the name of Jesus, sanctify you, purify your heart, purify your mind in the name of Jesus. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ilé mi, wẹ̀ ayé ọmọ mi, wẹ̀ iṣẹ́ mi. Ẹ pe orúkọ Jésù kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ilé rẹ lónìí. Somebody pray. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ilé mi, kó wẹ̀ ayé ọmọ mi. Somebody open your heart to God. Kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ilé rẹ. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ayé ọmọ rẹ. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ iṣẹ́ rẹ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run, bí mo ṣe tọ̀ wá lónìí, ọwọ́ agbára rẹ kó kàn mí ní oṣù yìí. Remember, this is a new month. Let the hand of your power visit me in this month. Ọwọ́ agbára ìwọ Ọlọ́run kó kàn mí ní oṣù yìí. Ẹ ká pé orúkọ Jésù bí tá a wà sẹ́. Ọwọ́ agbára Ọlọ́run kó kàn mí ní oṣù yìí. Ẹ kó pe orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa tagbára. Ọwọ́ agbára rẹ kó kàn mí ní oṣù yìí. Ẹ sọ fún Jésù sẹ́. Ọwọ́ agbára Ọlọ́run kàn mí ní oṣù yìí. Bẹ́ẹ̀ kó pe orúkọ Jésù. Ọwọ́ agbára Ọlọ́run kàn mí ní oṣù yìí. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa tó pọ̀ nípa tagbára. Jẹ́ kí ọwọ́ agbára rẹ kàn mí ní oṣù yìí. Ọwọ́ agbára rẹ kó kàn mí ní oṣù yìí. Nínú oṣù yìí, ọwọ́ agbára rẹ kó ṣẹ́gun fún mi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Ọwọ́ agbára Ọlọ́run kó dá mi láre. Ọwọ́ agbára Ọlọ́run kó ṣẹ́gun fún mi. Ọwọ́ agbára Ọlọ́run kó dá mi láre. Ẹ pe orúkọ Jésù dáadáa. Maziko toriabakaba. Mazuka telema osotoyaba. Riposontolema ajakayaba. Matekerebo kasanteyabo. Ọwọ́ agbára ẹ kó kàn mí. Ẹ pe orúkọ Jésù. Rakatelia azutalia. Ẹ sọ fún Jésù dáadáa. Ọwọ́ agbára rẹ kó kan ayé mi. Somebody pray. Ọwọ́ agbára Ọlọ́run kó kan ayé mi. Ọwọ́ agbára Ọlọ́run kó torí mi ṣe. Ọlọ́run lánàá gbàdúrà. Kó ọwọ́ agbára Ọlọ́run kó kàn ọ́. Ọwọ́ agbára Olódùmarè kó kàn ọ́. Sọ fún Jésù kí ọwọ́ agbára rẹ̀ kó kàn ọ́. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Ọwọ́ agbára Ọlọ́run kan ayé mi. The hand of God in the name of Jesus. Epata, visit my life. The hand of God visit my home. The hand of God visit my family. The hand of God Visit me in this month. Ọwọ́ Ọlọ́run kó kàn mí nínú oṣù yìí. This month must be your month of open heaven, your month of progress and success, your month of fulfillment in the name of Jesus. Ẹ pé orúkọ Jésù. Ọwọ́ agbára Ọlọ́run bẹ̀ ayé mi wò ní oṣù yìí. Ọwọ́ agbára Ọlọ́run bẹ̀ ilé mi wò ní oṣù yìí. Bẹ̀ ọ̀nà mi wò ní oṣù yìí. Ọwọ́ agbára Ọlọ́run bẹ̀ ayé mi wò. Porúkọ Jésù dáadáa. Kí ọwọ́ agbára Ọlọ́run kó bẹ̀ ayé rẹ wò. Ẹ pe orúkọ Jésù. Laparosu tantayaba matukaraba sotolia rapazutekerebo rakatele basitea le prendo sutayekare. Ẹ pe orúkọ Jésù. Ọwọ́ agbára Ọlọ́run wọnú ayé mi wá. Ọwọ́ agbára Ọlọ́run wọ ilé mi wá. Ọwọ́ agbára Ọlọ́run wọ iṣẹ́ mi wá. Ọwọ́ agbára Ọlọ́run wọnú ọ̀nà mi wá. Ọwọ́ agbára Ọlọ́run, ẹ pe orúkọ Jésù. Ọwọ́ agbára Olódùmarè lórúkọ Jésù kó tọ̀ ayé wa wá. Let that hand visit our life, visit our home, visit our family in the name of Jesus. Ọwọ́ agbára Ọlọ́run, maziko taliaba. Ẹ sọ fún Ọlọ́run, ọwọ́ agbára Ọlọ́run bẹ̀ ilé mi wò. Ọwọ́ agbára Ọlọ́run bẹ̀ iṣẹ́ mi wò. Ọwọ́ agbára Ọlọ́run bẹ̀ ilé mi wò. Ẹ pe orúkọ Jésù. Ọwọ́ agbára Ọlọ́run lórúkọ Jésù kó bẹ̀ ọ̀nà rẹ wò. Ẹ kó láti ṣílẹ̀kùn rere fún ọ lórúkọ the hand of God to visit you. Ọwọ́ agbára Ọlọ́run gbé orí mi sókè lóṣù yìí in the name of Jesus. In Jesus' name we pray. Orúkọ Jésù. Gbogbo ọ̀nà mi fún ìṣeré kó là láti sísìn lọ. Ẹ kó orúkọ Jésù. Gbogbo ọ̀nà mi fún ìṣeré, Olúwa jọ̀ọ́ là. Gbogbo ọ̀nà mi fún ìgbéga, Olúwa jọ̀ọ́ là. Olúwa lànà ìbùkún fún mi nínú oṣù tí mo mú yìí o. Olúwa lànà àṣeyọrí fún mi. Open those doors for me, O God. Doors to a place of joy, to a place of miracle, to a place of great things in life. Ìwọ ọ̀nà mi là. Ó yá, ọmọ Ọlọ́run, lanu gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ó dá kí Ọlọ́run kó la ọ̀nà ní oṣù yìí. Ẹ orúkọ Jésù dáadáa. Mazi katali ma ozutayaba. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa lànà fún mi ní oṣù yìí. Ìwọ ọ̀nà ìṣeré là fún ayé mi. Ìwọ ọ̀nà ògo là fún ayé mi. Ìwọ ọ̀nà ìbùkún là. Ask the Lord, the Lord God of heaven, to open those doors for you in this very month, in this very month, nínú oṣù yìí, nínú oṣù yìí. Olúwa, ìwọ ọ̀nà mi là. Ìwọ ọ̀nà mi là. Ìwọ ọ̀nà àṣeyọrí mi là. Ìwọ ọ̀nà ògo mi là. Can somebody pray that prayer? Kẹ́nìkan gbàdúrà yẹn lórúkọ Jésù. Olúwa lànà fún mi. Ọ̀nà ò gbọdọ̀ dí mọ́ mi. Somebody pray. Ọ̀nà ò gbọdọ̀ dí mọ́ lórúkọ Jésù. Olúwa lànà fún ayé àwọn èèyàn yìí. Olúwa lànà fún iṣẹ́ àwọn èèyàn yìí. Olúwa lànà nínú ilé àwọn èèyàn yìí. Olúwa lànà nínú ayé àwọn ọmọ àwọn èèyàn yìí. Ask the Lord to open the doors for you. Ẹ pe orúkọ Jésù dáadáa. Pé kí Ọlọ́run kó la ọ̀nà fún ọ. Pé kí Ọlọ́run kó lànà àṣeyọrí. Pé kí Ọlọ́run kó la ọ̀nà ìbùkún. Pé kí Ọlọ́run kó la ọ̀nà ògo. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run kó la ọ̀nà. Sọ fún Jésù sẹ́. Olúwa la ọ̀nà. La ọ̀nà fún ayé mi. La ọ̀nà fún iṣẹ́ mi. La ọ̀nà fún ayé ọmọ mi. Somebody pray. Orúkọ Jésù sẹ́. Olúwa lànà. Olúwa lànà fún mi. Ìwọ ọ̀nà ògo mi là. Ní orúkọ Jésù. Ìwọ ọ̀nà mi là. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa lànà. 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 Ẹ pe orúkọ Jésù. Olúwa lànà. Ràṣẹ tètè yàrá. Ẹ pe orúkọ Jésù. Olúwa lànà. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa lànà. Ẹ pe orúkọ Jésù sẹ́. Olúwa lànà. Ẹ sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó la ọ̀nà. Pé kí ẹni mọ́ Ísírẹ́lì kó la ọ̀nà. Ẹ sọ fún Jésù kó la ọ̀nà fún ayé rẹ. Ẹ sọ fún Jésù kó la ọ̀nà lórí iṣẹ́ rẹ. Iparosu tóliaba lè pòròtà ìkàsà rapasatayaba. Ẹ pe orúkọ Jésù. Olúwa lànà.
Olúwa lànà fún ayé mi. Olúwa lànà fún iṣẹ́ mi. Olúwa lànà fún ilé mi. Olúwa lànà fún ọ̀nà mi gbogbo. Olúwa lànà. Ẹ pe orúkọ Jésù wípé Ọlọ́run kó lànà fún ọ. Ọlọ́run kó lànà fún ọ. Ẹ sọ fún Jésù sẹ́. Olúwa lànà. Ẹ sọ fún Jésù. Olúwa lànà. Olúwa lànà ìṣerere. Olúwa lànà ògo. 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 Olúwa lànà ìṣerere nú ayé mi lónìí. Olúwa lànà ìṣerere nú ilé mi lónìí. Olúwa lànà ìṣerere. Ẹ pe orúkọ Jésù. Olúwa lànà. Olúwa lànà. Olúwa lànà. Olúwa lànà fún ìbùkún. Olúwa lànà fún àṣeyọrí ní orúkọ Jésù. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ẹ sọ fún Ọlọ́run alààyè pé kí Ọlọ́run kó lànà ní oṣù yìí ní orúkọ Jésù. Olúwa lànà ní oṣù yìí. Ẹ sọ fún Ọlọ́run alààyè. My Lord and my Father, open those doors now, the doors of miracle, the doors of fulfillment, the doors of breakthrough in the name of Jesus. Ẹ pe orúkọ Jésù. Olúwa lànà. Olúwa lànà. Olúwa lànà. Olúwa lànà. Olúwa lànà. Ẹ pe orúkọ Jésù sẹ́ pé kí ẹni máa Ísírẹ́lì kó la ọ̀nà ńlá, kó la ọ̀nà ògo, kó la ọ̀nà ìṣerere ní orúkọ Jésù. Olúwa lànà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ wá sọ fún Ọlọ́run gbogbo tó ń dí mi lọ́wọ́ látẹ̀yìnwá. Whatever thing that have been holding you in the past, remember this is a new month and this is the first day in it. The Lord, let heaven destroy it totally. Now I'm unstoppable. Now I'm going higher. Ìwọ ìdíwọ́ ní ọ̀nà mi, gbogbo tó ṣe ń dí ọ lọ́wọ́, èyí tó jẹ́ kó rọ́mọ gbẹ́jọ́, ohun tó ń dí ọ lọ́wọ́, èyí tó jẹ́ kí ìyanu ṣẹlẹ̀, gbogbo tó ń dí ayé ẹni lọ́wọ́, ó yá kó pòórá pátá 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 pátá. Ìkórada ó ṣàtàríàbà barosontoriama ó sùtẹ́yàbà dekeria anda ó sutoriabo raba ikatoriama ó zuteyabo materiama ó sotoriama repozunto kaliba badori anda isekelebo madeka raba osotoyabo madaria anda ekatoteyabo. Orúkọ gbogbo tó ń dí mi lọ́wọ́ ní orúkọ Jésù, mozika taro santa o, lórúkọ Jésù, kó parẹ́. Gbogbo tó ń dí ayé ẹ lọ́wọ́, kó parẹ́, kó parẹ́, kó parẹ́, kó parẹ́, kó parẹ́, kó parẹ́. Ẹ pe orúkọ gbogbo tó mú ayé ẹni mọ́lẹ̀, gbogbo tó mú ògo mọ́lẹ̀, gbogbo tó mú ẹwà mọ́lẹ̀ nú àgọ́ ara ni, lórí iṣẹ́ ni, lórí ọmọ, ohunkóhun tó bá lè jẹ́ èyí tó ń dí ayé ẹni lọ́wọ́, lórúkọ Jésù, kó pòórá. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ẹ̀jẹ̀ Jésù, gbogbo tó dẹ́ bí ìdíwọ́ ní ọ̀nà mi látẹ̀yìnwá. Remember this is a new month, so ayé rẹ láti gbóhùn ọ̀tun ni. Ẹ pe orúkọ Jésù. Gbogbo tó ń dí mi lọ́wọ́ látẹ̀yìnwá, gbogbo tó dàbí ìdíwọ́, gbogbo tó dàbí ìdènà látẹ̀yìnwá ní ayé mi, ó yẹ kó parẹ́, kó parẹ́, kó parẹ́, kó parẹ́. Látúkàbárò sọtáyàbá. Ẹ sọ fún Jésù, gbogbo tó ń dí mi lọ́wọ́ lè prendo sí kàtẹ́lẹ́à. Ẹ sọ fún Ọlọ́run alààyè, Olúwa parẹ́, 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 parẹ́. Ẹ sọ fún Jésù sẹ́, gbogbo tó dàbí ìdíwọ́ ní ọ̀nà mi gbogbo, lórúkọ Jésù, ọ̀run parẹ́ lọ́wọ́lọ́wọ́. Ẹ sọ fún Jésù, ọ̀run parẹ́ lọ́wọ́lọ́wọ́. Ẹ sọ fún Jésù, Olúwa parẹ́, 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 Olúwa parẹ́. Gbogbo tó dàbí ìdíwọ́, gbogbo tó dàbí ìdènà ní ọ̀nà mi sẹ́. Somebody open your heart to God. Ohun ìdíwọ́ yẹn, ohun ìdènà yẹn, mazika toriama lozuntateria oshateyaba. Ẹ pé orúkọ Jésù, ọ̀run parẹ́, Olúwa parẹ́, Olúwa parẹ́, Olúwa parẹ́. Ohun tó dàbí ìdíwọ́ tàbí ìdènà ní ọ̀nà mi ní orúkọ Jésù, gbogbo tó dúró bí ìfàsẹ́yìn, gbogbo tó dàbí ìgbèkùn lórúkọ Jésù, èyí tó dàbí ìdíwọ́ ní ọ̀nà mi nínú oṣù eléyìí, Olúwa mú kúrò. Gbogbo tó jẹ́ kó ṣe tó yẹ kó ṣe, gbogbo tó jẹ́ kéèyàn débi tó yẹ kó dé, gbogbo tó jẹ́ kéèyàn rá láàánú, Ohunkóhun tó wà ní ayé ẹni èyí tí ò jẹ́ kí ìrànlọ́wọ́, whatever thing that's in your life that did not allow the helpers of your life, the helpers of your dream to come and help you, whatever thing that stands as hindrances, as obstacle in this very month, whatever thing that been holding you, that been blocking away the blessing, that been blocking away the glory, somebody pray that prayer that God of heaven begin to remove it now. Olúwa, mú kúrò ohun tó dàbí ìdíwọ́ náà nà mí. Ẹ̀jẹ̀ Jésù, mú kúrò sán. Ọlọ́run lánàá, gbàdúrà pé Jésù kò mú kúrò, pé Jésù kò mú kúrò ohun tó dàbí ìdíwọ́ nínú ayé mi, nínú ayé ọmọ mi, ní ọ̀nà mi. Ask the Lord to vanish it away. Pé Jésù dáadáa. Olúwa mú kúrò, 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 Olúwa mú kúrò. Ìdènà ní ọ̀nà mi gbogbo, ìdènà ní ayé mi, ìdènà lórí iṣẹ́ mi, ìdènà ní ọ̀nà mi gbogbo. Ask the Lord to remove it. Ask the Lord to remove it. Ní orúkọ ògbórí ẹni sùn. The Lord, the lifter of our head, to lift you up in this season. The lifter of our head to lift you up in this season. Ọba tó ń gbórí ẹni sókè. Àlè parosoto, to lift you up for great things, to lift you up for new things. Ọba tó ń gbórí ẹni sókè. Materia ma osoto yaba. Le prondo sike telebo. Mataria ma osoto yaba gaba. Le prondo sika teliaba. Matoria ma oshatayaba. Le prendo sukotoyaba. Le prondo tekelebo. Ọba tó ń gbórí ẹni sókè, kó gbé ayé ẹni sókè, kó gbé ilé ẹni sókè ní orúkọ Jésù. Nínú oṣù yìí, ọ̀nà àbáyọ yín kó là nínú oṣù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ ká sọ fún Ọlọ́run gbogbo tí ọkàn mi ń wá, Olódùmarè, gbogbo tí mò ń gbàdúrà fún, Olúwa ṣe fún mi ní oṣù yìí. Ẹ gbogbo tí mò ń wá, gbogbo tí mò ń fẹ́ ní oṣù, Olúwa ṣe fún mi. Tell the Lord to answer you in this month. Kò pọ̀jù fún Ọlọ́run o. Kò ṣòro rárá, kò ṣòro, kò ṣòro rárá, kò ṣòro, kò ṣòro fẹ́lẹ́dàá mi láti sọ̀rọ̀ mi dayọ̀. Kò ṣòro, kò ṣòro, kò ṣòro, kò ṣòro rárá, kò ṣòro, kò ṣòro rárá, kò ṣòro, kò ṣòro fẹ́lẹ́dàá mi láti sọ̀rọ̀ mi dayọ̀. Kò ṣòro. Óyá, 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 kò ṣòro f'Olódùmarè. Kò ṣòro rárá, kò ṣòro, kò ṣòro rárá, kò ṣòro, kò ṣòro fẹ́lẹ́dàá mi láti sọ̀rọ̀ mi dayọ̀. Kò ṣòro, kò ṣòro, kò ṣòro. Kò ṣòro fẹ́lẹ́dàá mi láti sọ̀rọ̀ mi dayọ̀. Kò ṣòro, kò sọ fún yóò. Kò ṣòro sá, kò ṣòro fẹ́lẹ́dàá mi láti sọ̀rọ̀ dayọ̀. Kò ṣòro, kò ṣòro, kò ṣòro. Ẹnìkan bẹ́ẹ̀ kó gbàdúrà. I want you to pray. Olúwa, gbogbo ẹrù tí mo gbé wọnú àdúrà yìí, má jẹ́ gbé jáde. Ẹnìkan gbàdúrà yẹn. Sọ fún Ọlọ́run, tell the Lord, every load of my life that I brought in in this prayer, Father, remove from me. Olúwa, gbogbo ẹrù tí mo gbé wọ sínú àdúrà yìí, Fẹ́ kó gbàdúrà yẹn tí wọ́n pé Ọlọ́run fẹ́ fi ìyanu àánú ayé rẹ ní. I know that Lord wants to do great things in your life. Olúwa, gbogbo ẹrù tí mo gbé, gbogbo ẹrù wíwo èyí tí mo gbé wọnú àdúrà yìí, gbogbo ẹrù pátá, every load of my life tí mo gbé wọnú àdúrà yìí, gbogbo tó wọ̀ mí lọ́rùn tí mo gbé wá, Olúwa gbà á. Gbogbo tó wọ ayé mi lọ́rùn tí mo gbé tọ̀ wá, Olúwa mú kúrò, Olúwa mú kúrò, Olúwa mú kúrò. Olúwa, gbàdúrà yẹn, wà lè rí ìṣẹ́gun yẹn. Gbà ẹ take note, ẹ̀kọ́ ẹ̀kọ́ ẹ̀ ní sílẹ̀. Lọ sọ pé Ọlọ́run alààyè, gbogbo ẹrù tí mo gbé wá náà àdúrà yìí, Olúwa, àní kò gbàdúrà sẹ́ lórúkọ Jésù. Every load of my life, maziko toria mashikriaba. Somebody pray that prayer. Laparosototalia. Ẹ pé orúkọ gbogbo ẹrù wọnú ọkàn, gbogbo ẹrù wọnú àgọ́ ara ní orúkọ Jésù. Ask the Lord to remove right now. Gbogbo ẹrù wíwo èyí tí mo gbé wọnú àdúrà yìí, ọmọ náà lánàá ó pe Jésù. Gbogbo ẹrù àṣetì, àmúbọ́, àìrólórí, àráláàánú èyí tí mo gbé wọnú àdúrà yìí ní orúkọ Jésù, Olúwa mú kúrò. Somebody pray that prayer. Mazuta kabrado sutayaba matoriama osotoriabaga leprondo siketelebo. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ẹrù tí mo gbé wọnú àdúrà yìí, materiama osotoriaba leprendo sikatebo, Olúwa mú kúrò. Gbogbo ẹrù tí mo gbé wọnú àdúrà yìí lórúkọ Jésù, ask the Lord to remove it. Gbogbo ẹrù tí mo gbé wọnú àdúrà yìí lórúkọ Jésù, Olúwa mú kúrò. Every load of failure, stagnancy, every load of disappointment, ẹ pe orúkọ Jésù. Gbogbo ẹrù tí mo gbé wọnú àdúrà yìí lórúkọ Jésù, Olúwa jẹ́ ó pòórá, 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 Olúwa jẹ́ ó pòórá. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ẹrù àṣetì, gbogbo ẹrù àmúgbó àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ní ìgbà kejì, wàá gbàdúrà yìí. You gonna pray that prayer that second time. I hope if you don't understand Yoruba, let me know if you are here. If you are here, because I'm about to share the grace now, and I want to have a clear understanding that you know what I'm talking about. Ẹni tí o bá gbọ́ Yorùbá, if you don't understand, bẹ́ẹ̀ kó gbàdúrà yìí. Take note of what I'm talking about. Ẹ o, Olúwa, àní gbogbo ẹrù tó ń tó ẹrù wúwo tí mo gbé wọnú àdúrà yìí, gbogbo ìpòrúru ọkàn tó bá mi wọnú àdúrà yìí, Olúwa jọ̀ọ́ parẹ́ wátá. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù, wàá sì rí ìyanu. Ẹni yẹn wàá rí ìyanu. Take note. Ìyanu Ọlọ́run á tẹ̀lé ọ̀rọ̀ rẹ̀. Ẹ porúkọ Jésù. Gbogbo ẹrù tí mo gbé wọnú àdúrà yìí, Olúwa jọ̀ọ́ parẹ́, Olúwa jọ̀ọ́ parẹ́. Gbogbo ẹrù àṣetì, àmúbọ́, ìtìjú, ẹ̀gàn tí mo gbé wọnú àdúrà yìí, gbogbo ẹrù tó bá mi wọnú àdúrà yìí, Olúwa jọ̀ọ́ parẹ́, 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 Olúwa jọ̀ọ́ parẹ́. Ọmọ Ọlọ́run lanu. Ask the Lord to destroy, to remove every load of your life, every load of your dreams, every load life of children that follow you to this prayer. Gbogbo ẹrù tó bá mi wọnú àdúrà yìí, ó yá, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ̀yà tó parẹ́ lọ́wọ́lọ́wọ́ lórúkọ Jésù. Gbogbo ẹrù tó bá mi wọnú àdúrà yìí lórúkọ Jésù, gbọ́ ọ̀rọ̀ Olúwa, parẹ́ pátápátá, pòórá pátápátá, pòórá pátápátá, pòórá pátápátá. Ẹ sọ fún Ọlọ́run, gbogbo ẹrù wo ètò bá mi wọnú àdúrà yìí lórúkọ Jésù, ó pòórá, ó pòórá, ó pòórá. Ìkàlàbà. Every load, every load in my life, every load of disappointment, every load of backwardness, every load of delay, every load, whatever thing that may be that has been a load in your life, èyí tó ti di ẹrù nínú ayé rẹ, èyí tó ti di ẹrù nínú ayé ọmọ ní àìsàn, every monthly monthly battle, every yearly yearly struggle in the, I don't know that area of that your life. Èmi ò mọ ìyà tó kọ sí ọ, ṣùgbọ́n ohun tí mo mọ̀ ni pé Ọlọ́run fẹ́ fún ọ ní ìṣẹ́gun. Gbogbo ẹrù wíwo èyí tó bá mi wọnú àdúrà yìí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lórúkọ Jésù. Ẹ pòórá, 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 ẹ pòórá. Bagadora maaza ladaruma osandaya lembrendo suntaya. Gbogbo ẹrù wọ.
Èyí tó bá wọnú àdúrà yìí, every load of my dreams, every load of my children, every load of my marriage, in the name of Jesus, every load in my body, ẹ pe orúkọ Jésù, gbogbo ẹrù wọnú àgbára yẹn, gbogbo ẹrù wọnú àgbára yẹn ní orúkọ Jésù, gbogbo ẹrù wọnú àgbára ìpòràtàyà làbláńdòtà. Mo fẹ́ kó gbàdúrà, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. I don't know whether you understand what I'm talking about. Jesus told us to come unto him. Jésù ní ẹ wá sọ́dọ̀ mi, èyí tí ń ṣiṣẹ́ ẹ o, èyí tí ń ṣiṣẹ́, èyí tá a dẹrù lórí. Sometimes things may weigh people down, moving from one place to another, going for doctor's report from another. It can weigh someone down. It can weigh someone down. Ẹ pe orúkọ Jésù, gbogbo ẹrù wíwo nínú ayé mi. Nínú Olúwa mú kúrò. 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 Gbogbo ẹrù wúwo. Olúwa mú kúrò. Olúwa mú kúrò. Olúwa mú kúrò. Gbogbo ẹrù wúwo nínú ayé mi. Olúwa mú kúrò. Olúwa mú kúrò. Olúwa mú kúrò. Olúwa mú kúrò. Gbogbo every load in my life, in the name of Jesus. Olúwa mú kúrò. Ẹ pe orúkọ Jésù dáadáa. Gbogbo ẹrù wúwo nínú ayé mi. Olúwa mú kúrò. Mazika Toriama. Ẹ sọ fún Jésù. Gbogbo ẹrù wúwo nínú ayé mi lónìí. Olúwa mú kúrò. Every load of hindrances, every load of obstacle, Olúwa mú kúrò. In the name of Jesus. Ẹ pe orúkọ Jésù. Olúwa mú kúrò. Every load. Iparoso toriaba. La prendo sikatelia. La prendo sutalia. Rapatolia makoshatayabo. In the name of Jesus. Gbogbo ẹrù wúwo, every load in our life, remove it right now. In Jesus' name, our Lord we pray. Amen. That person that you are posting wrong thing on this channel, you are provoking, you are doing something that is not right. And I will say, I don't want to say anything to you. That's why I'm trying to ignore you. But what you are doing is not right. This is not the place for it. But if I speak into your life, nobody can take it out from you. And you can say, I'm trying to ignore you. This is not where to post wrong thing. It's not fitting. Why are you doing that? You know, stop. It's not a good thing to do. You know, it's not a good thing to do. Why are you doing it? It's not the place to do it. And if I say something to you, nothing, no one will take it away from your life. Just go and do your stuff somewhere else. It's not fit for here. Why you so evil? Why are you doing the wicked thing? I believe you can listen to me. You are just provoking, doing the wrong thing, and you are happy about it. You feel good about it, right? Why are you doing that? This is not the place for it. Don't do it anymore. Stop doing it. It's not a good thing. I know whether you're going to listen or not, but this is the bad thing that you are doing. And I don't want to say anything to you. I don't want to say negative thing to your life. You are in the wrong place. Okay. Okay. Let's lift our voice. Father, Olúwa ràn mí lọ́wọ́. Ọwọ́ àánú kó tọ̀ ayé mi wá. Ọwọ́ àánú kó tọ̀ iṣẹ́ mi wá. Ọwọ́ àánú kó tọ̀ ilé mi wá. Ọwọ́ àánú kó tọ̀ ọ̀nà mi wá. Ọwọ́ àánú kó tọ̀ ilé mi wá. Ọwọ́ àánú kó tọ̀ iṣẹ́ mi wá. Ẹ pe orúkọ Jésù pé kí ọwọ́ àánú, gbogbo ẹrù, every load of hindrances, every load of obstacle, every load of failure, every load of disappointment kó kúrò. Gbogbo ẹrù pátá, ọ̀run kó parẹ́. Gbogbo ẹrù wúwo kó kúrò ní ayé mi. Gbogbo ẹrù wúwo ní orúkọ Jésù. Gbogbo ẹrù wúwo ní orúkọ Jésù.
Kó kúrò lórí iṣẹ́ mi. Every load, every load of hindrances, every load of obstacle, every load of failure. Gbogbo ẹrù wúwo, ó yá kó fi ayé wa sílẹ̀. Kí a rí àánú gbà ní oṣù yìí. Ẹ pe orúkọ Jésù. Kí ayé ẹni kó rí àánú gbà ní oṣù yìí. Ẹ pe orúkọ Jésù dáadáa. Kí ayé ẹni kó rí àánú gbà ní oṣù yìí. Kí iṣẹ́ ẹni kó rí àánú gbà ní oṣù yìí. Kí ilé ẹni kó rí àánú gbà ní oṣù yìí. Ẹ pe orúkọ Jésù. Mazuta tariaba. La prendo sotoyaba. Mazuto koraba seteabo. Iṣẹ́ ẹni kó ráàánú gbà ní oṣù. Ilé ẹni kó ráàánú gbà ní oṣù. Ẹ pe orúkọ Jésù. Kí n ráàánú gbà ní oṣù. Kí iṣẹ́ mi ráàánú gbà ní oṣù. Ọ̀nà mi kó ráàánú gbà ní oṣù. Ọmọ mi kó ráàánú gbà ní oṣù. Ẹ pe orúkọ Jésù. Kí iṣẹ́ yín kó ráàánú gbà ní oṣù. Kí ọ̀nà yín kó ráàánú gbà ní oṣù. Kí ilé yín kó ráàánú gbà ní oṣù. Ọwọ́ yín kó ráàánú gbà ní oṣù. Ẹ pe orúkọ Jésù. Jẹ́ ráàánú gbà ní oṣù. Olúwa, jẹ́ ráàánú gbà ní oṣù. Jẹ́ ráàánú gbà ní oṣù. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, jẹ́ ráàánú gbà ní oṣù. Olúwa, jẹ́ ráàánú gbà ní oṣù. Mazita toriama ozutayaba la prendo sikatayaba. Ẹ pe orúkọ Jésù dáadáa. Kí n ráàánú gbà ní oṣù. Kí ilé mi ráàánú gbà ní oṣù. Iṣẹ́ mi ráàánú gbà ní oṣù. Ẹ pe orúkọ Jésù. Kí n ráàánú gbà ní oṣù. Ọwọ́ Ọlọ́run mi kàtáyàbá kó ta kó kan ayé. Ẹ sọ fún Jésù dáadáa. Kí ẹ ráàánú gbà. That your life receive the mercy of God. That your life receive the blessing of God. Gbogbo èèyàn tó wọnú àdúrà yìí, ẹ lọ ráàánú gbà. Ìkàtà ẹ lọ lórí ọ̀fẹ́ gbà. Ojú ò gbọdọ̀ tì í. Ayé ò ní yọ̀ yín. Ẹ̀gàn ò ní mú inú oṣù yìí. Ọwọ́ Ọlọ́run kó gbórí yín sókè. Agbára Ọlọ́run kó gbé yín dìde. Agbára àjíǹde kó ràn yín lọ́wọ́. Ẹ lọ ráàánú gbà. Ẹ lọ lórí ọ̀fẹ́ gbà. In the name of oṣù, ọ̀nà kó là fún yín. Ẹ ní sọkúnnú ẹ̀. Ẹ ní banújẹ́. Gbogbo ìpòrú ọkàn wọ́n ní orúkọ Jésù. Ọlọ́run kó mú kúrò. Ìwọ Ọlọ́run Ísírẹ́lì. Ẹrù tí ẹni yẹn gbé wọnú àdúrà yìí, tí gbogbo wa gbé wọnú àdúrà yìí, kó pa ẹ́ pátá. Gbogbo májẹ̀mú tó so ẹrù yẹn mọ́lẹ̀ kó di asán. Every covenant over that load destroy. Ẹ dẹni òmìnira. Ẹ dẹni ìṣerere. Ẹ dẹni ìṣelógo. Bẹ́ẹ̀ ni ó sì rí fún yín. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ó yẹ sọ ohun tẹ́ ẹ fẹ́ ní oṣù fún Ọlọ́run. What do you want in this month before the Lord? Ẹ sọ fún Jésù ohun tẹ́ ẹ fẹ́ ní oṣù yìí. Olúwa, ọ̀nà tí mo ọ̀nà mo fẹ́ kó là fún mi ní oṣù yìí o. Ọ̀nà àbáyọ mo fẹ́ kó sílẹ̀ fún mi ní oṣù yìí o. Ẹ sọ fún Ọlọ́run ohun tẹ́ ẹ fẹ́ ní oṣù yìí. Ẹ má fi àkókò yìí, don't play with this moment. Oh, thank you, my daddy. Ẹ sọ tẹ́ ẹ fẹ́ ní Ọlọ́run fún Ọlọ́run ní oṣù yìí. Ah, thank you, my daddy. Oṣù bàbá, oṣù yìí yóò jẹ́ oṣù àkọsílẹ̀ fún rere. Ẹ o, oh, thank you, Jesus. Oh, thank you, my daddy. Oṣù yìí yóò jẹ́ oṣù ohun àkọsílẹ̀ fún rere. This month shall be a month for something that you're going to have something notable, that you're going to have notable for great things. This month shall be a month of notable for something great in your life. Oṣù yìí yóò jẹ́ oṣù àkọsílẹ̀ fún rere. Ẹ o, bẹ́ẹ̀ ni ó sì rí. Ẹ o, yóò rí bẹ́ẹ̀ fún ọ. Yóò rí bẹ́ẹ̀ nílé rẹ. Yóò rí bẹ́ẹ̀ lórí iṣẹ́ rẹ. Pé oṣù eléyìí o yóò jẹ́ oṣù àkọsílẹ̀ fún rere. Ọ̀nà rẹ kó là bẹ́ẹ̀. Ayé ò ní jí gbé mọ́ ọ lọ́wọ́. So shall it be unto you. In Jesus' name, our Lord, we pray. Amen. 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 In Jesus' name. Hallelujah. Praise the Lord. Just put in mind that the prayer continue by God's grace. Láàárọ̀ tomorrow, and I know that Lord, you are also remember you are seeking the face of God in your fasting and prayer.
And also we have tomorrow, okay, maybe today. Today we have in the morning, maybe in the afternoon, and also we're just going to run it because remember today is Wednesday. So, but one thing is that just in your own way, seek the face of God. Ọlọ́run gbórí mi sókè. Ẹ̀mí ìyè kó wọnú mi lọ. Let the life of God enter into me. Mo gbàdúrà ìyè Ọlọ́run yóò wọnú ayé. Ògo Ọlọ́run yóò bú jáde nínú ayé. Ògo Ọlọ́run yóò bú jáde nínú ayé. Ògo Ọlọ́run yóò bú jáde lórí iṣẹ́ rẹ. Ẹwà Ọlọ́run yóò bú jáde lórí ilé rẹ. The glory of the Lord shall rest upon your life in the name of Jesus. The glory of El Shaddai shall rest upon you in the name of the Lord Jesus. The glory of the Father will rest upon you in the name of Jesus. Ògo Ọlọ́run yóò bo ayé, ẹwà rẹ̀ yóò pọ̀ lórí ayé, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. God bless you. God bless you. God bless you. Oore ọ̀fẹ́ Jésù Olúwa wa, ìfẹ́ mọ́tò Ọlọ́run kọ́run kó yọ omi ẹ̀sìn mọ́. Ẹ̀jẹ̀ Jésù kó yọ omi àká. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Thank you for being here. God bless you. Bye bye.